Wọ́n tó bá ti mọ̀ pé o ti make video fún àwọn oníṣẹ̀ṣe rí, ọ̀ o ti ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe rí ní live video ẹ̀, o wá pè wọ́n ní aláṣìṣe, it is very wrong. Now we change the name from ìṣẹ̀ṣe to àṣìṣe. Tí àwọn bá wá mú Islam tí wọ́n wá ṣe ìdálẹ̀ sí nǹkan míì, nǹkan sìn, these things are very bad. Ó sọ fún ẹ pé kó má pè yẹn láláṣìṣe mọ́, kó mọ́ bá wọn pè ìṣẹ̀ṣe yẹn, mọ́ bá wọn pọ́nlé, mọ́ bá wọn sọ dáadáa sí, ká fi mọ̀ pé wọ́n sẹ́sìn. Ó sọ pé ó tún fẹ́ mọ attack wọn, múra sí mọ́ attack wọn lọ. Ṣé ní issue oníṣẹ̀ṣe àti àfáà ní online, ó ti pín sí méjì. Ìkan bẹ́ẹ̀, àwọn oníṣẹ̀ṣe dùn dùn pé ẹ ẹ̀yin àfáà tí ti bá yín Islam yẹn, wàhálà ti dé sí yín lọ́rùn bẹ́ẹ̀ ṣe ti understand? Wọ́n attack bitterly. Àwọn àfáà tí wàá pín sí méjì. Àwọn kan dúró ní dúró wípé ẹ má attack àwọn oníṣẹ̀ṣe mọ́, kílé tẹ̀yìn náà pé ẹ̀yin àfáà lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, kò yẹ kẹ́yìn àfáà mọ́ ṣe. Àwọn kan nìyẹn, which is àwọn kan comment bẹ́ẹ̀ nígbà tí mo make video pé àwọn àfáà ní kí n lọ bá sọ̀rọ̀ kí nìkan good. Ṣe rí, àwọn kan wà ní àwa kan wà níwà pé wọ́n ṣe ń ṣe dáwà yẹn, ó yẹ kán máa ṣe, wọ́n lè ṣe. Èmi náà dúró pé ó yẹ ká ṣe ti understand? The only thing ni wípé tá a bá rí ibì kan tó kàn yẹlẹ̀ díẹ̀ pé ká pè wọ́n ṣàkíyèsí pé ẹ bá dẹ̀ wo bíbá yìí, bí irú ibi tí mo fẹ́ pè wọ́n sínú fídíò yìí, ìta mọ̀ pé wọ́n sí nìyẹn, ṣe ti understand? Dandan ni kí wọ́n pe àwọn èèyàn sẹ́sìn, ṣe ti understand? Ó dáa bẹ́ẹ̀ kí wọ́n fi hàn àwọn èèyàn. For instance, ń sìn ìṣẹ̀ṣe, we all own this thing, ìṣẹ̀ṣe, you understand? It is culture, our culture. Àwọn èèyàn kan dúró pé àwọn fẹ́ mọ sọ di ìbádà, àwọn fẹ́ sọ di ìjọsìn, which is wrong. We all know it is wrong, ṣe you understand? Those people, wọ́n mọ̀ pé ó wrong, ẹ ti understand? So ká wá pè wọ́n, ká bá wọn sọ̀rọ̀, ṣe understand? It is not bad in any way. Kò kí n ṣe raw fact ni. Mi ń try láti sọ̀rọ̀ tẹ́yàn lọ́rùn, ṣe èmi nìyẹn. So fact ni, ṣe ti understand? But the only thing tí mo kàn sọ tó fẹ́ dàbí pé mo fẹ́ di ọ̀tá àwọn tó ń ṣe dáwà ń gbà yẹn ni wípé tẹ́ bá fẹ́ pè wọ́n sẹ́sìn, ẹ má bu wọn, ẹ má sọ̀rọ̀ sí wọn, ẹ má àṣìmọ́ wọn, ṣe understand? There we have ways of talking tó yẹ pé àwọn mọ̀ pé àwọn wọ́n ti wọ́n máa like tí iṣẹ́ rí. Ẹni tí kò bá like ẹni tó ń sọ̀rọ̀ kò ní like tó ń sọ. That is it. Nǹkan tá à ń sọ nìyẹn. Very obvious, like me wà against wípé wọ́n ṣe dáwà. Mo dẹ̀ gbé hàn pé mi wà against ẹ̀, but the only thing is that ṣé way of dáwà yẹn, ṣé bí wọ́n ṣe ń ṣe lẹ ṣe ń ṣe, ṣe understand? Tó bá ti ní wípé kinní yẹn ó ti fẹ́ máa lè mọ́ yín lọ́wọ́, a jẹ́ pé ẹ̀yin náà ti ti àwọn nǹkan kan bọ̀ tí ò yẹ kó sí ń bẹ̀, ṣe understand? Àwọn nǹkan yẹn, tẹ́ bá tún wá mọ problem, ẹ máa mọ solution. But tí ẹ bá ń ja àjàdíjú, ẹ ní mọ problem débi tí ẹ máa rí solution, ṣe you understand? And kò sí, mo notice pé gbogbo ẹni tó máa ń ṣe wáàsí láyé, wọn kì í fẹ́ gbọ́ wáàsí, wọ́n hate kí wọ́n correct àwọn, ṣe you understand? So mo lock up, mi sọ anything lórí ẹ̀ mọ́. But eléyìí, mo fẹ́ wá sọ fún everybody ni, ìwọ tó bá ti ṣe rí, ṣe istighfar, kó dẹ̀ mọ̀ pé tó ṣe yẹn ó wrong and it is very bad. Ìwọ tó bá ti mọ̀ pé o ti make video fún àwọn oníṣẹ̀ṣe rí, ọ̀ o ti ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe rí ní live video ẹ̀, o wá pè wọ́n ní aláṣìṣe, it is very wrong. Ó wà nínú àwọn kúbàrà wà náà tí wọ́n ṣe, ṣe understand? Kọ́lọ̀ kó foríjì wọn, ṣe understand? Tó àwọn tí wọ́n ṣe out of aggression pé inú bí wọn, kọ́lọ̀ kó foríjì wọn, ẹ ti understand? Tí mo ṣe àmú pé wá kò tó báyìí, ẹ mọ̀ pé wọ́n ní aláṣìṣe. Wáyé tẹ́ ṣe mọ̀ pé wọ́n láláṣìṣe? Gbogbo wa lájọ ní ìṣẹ̀ṣe yìí, it is our culture. Àwọn tó dòpá àwọn fẹ́ mọ ìjọsìn ni, okay, good, fine. And we want to, a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé okay o, this thing o is not religion o, culture ni, ṣe tí wọ́n sáà ní nǹkan tá a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ nìyẹn. Báwa ṣe fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ yẹn, àwa ní pè ní àṣìṣe ìgbà táwọn ti pè ní ẹ̀sìn. We have to respect it. A ní pè láṣìṣe, it is very wrong. Wáyé tá a ṣe máa pè láṣìṣe? Now we change the name from ìṣẹ̀ṣe to àṣìṣe. Tí àwọn bá wá mú Islam tí wọ́n wá ṣe ìdálẹ̀ sí nǹkan míì, nǹkan sìn, these things are very bad. It's not about supporting Christian and aláwo whatsoever. Ṣeré wọ́n fi allegation yìí kan tọ̀rí kọ́ Sham Tijani. Afa Kọmọdúndín Yunus ló sọ̀rọ̀ yẹn. Ó ní kí ló dé Tijaniya kékeré kan wọ́n sọ pé kán fi àwọn Christian lẹ̀, kán fi àwọn no, a sọ pé kí wọ́n fi wọ́n lẹ̀. Ní táwọn sọ ni wípé tí èèyàn bá fẹ́ ṣe dáwà fún wọn, ìwà ní ká nà síwájú, ṣe understand? Dáwà tasọ́wúfù nìyẹn, kì í ṣe dáwà tọ̀ríkọ̀ Tìjàní. Tasọ́wúfù ìmọ̀ Tìjàní Àkàdíríyà tẹ́ẹ̀rí wọn nídìí wípé ká máa ṣe comparative àbí nǹkan kan dá. A believe nínú strategy wípé ah, ẹja wà dáadáa sí wọn, ẹja bá wọn lò nílò dáadáa, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ wọn, Ẹ jẹ́ ok, bóyá with that, tá a bá nà nǹkan kan sí wọn pé, ah, Islam yìí dẹ̀ lọ́nà, maybe wọ́n máa gbọ́ easily. Tí wọ́n bá tún gbọ́, we still continue doing it. A tún sọ padà sọ fún wọn pé ó yá, Islam tún lọ́nà. Tí wọ́n bá gbọ́, ṣe understand? Strategy yẹn nìyẹn. Kì í ṣe wípé ká gbé scripture wọn jáde, ká gbé tiwa jáde. Like, that's not our way. Ẹ ti understand nǹkan tá à ń sọ? That is what we are telling you guys. Kò kí n ṣe wípé so báyìí nìsín ó ti di pé wọ́n fẹ́ ṣíjú padà sí fellow Muslim brothers, pé àwọn Muslim brothers kan wà tí wọ́n support dáwà yẹn. Ìwọ tó bá kọ́kọ́ support dáwà wọn, ò gbọ́dọ̀ jáde sọ́nà online pé ó support yẹ ní tí ó bá dé affect wọn, ò gbọ́dọ̀ sọ. Ẹ̀yin kan ọ̀tọ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ ń sọ fún wọn pé ẹ àwọn mùsùlùmí kò yẹ ká máa ṣe dáwà, do you have proof for it? Can you prove it from Quran? Ṣé o ní proof sí fún nǹkan tó ń sọ wípé kò yẹ ká ṣe dáwà yẹn? Ṣé tí wọn bá ṣe mọ́, ṣé wàá máa ṣe? Good, fine, ọ̀tọ̀ nìyẹn. Then ẹ̀yin tẹ́ tún wá ń jáde, tẹ́ tún tí ẹ tún sọ pé ẹ fẹ́ support àwọn Muslim brothers tí wọ́n ń ṣe dáwà yìí, tẹ́yìn náà tún wá ń pe àwọn tí wọ́n attack yẹn, ẹ tún wá ń pè wọ́n láláṣìṣe. Ṣé ẹ̀ ń ṣe nǹkan tí yóò jẹ́ kí nǹkan yẹn kó rọ̀ fún wọn ni, àbí yóò máa le sí fún wọn? Tẹ́ ẹ bá fẹ́ wá solution sí kínní, a gbọ́dọ̀ kọ́kọ́ make peace pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, a make peace pẹ̀lú àwọn Christian. Sufi nǹkan tó against nìyẹn. Dáwà yẹn wọ́n ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun bọ́. Orin kan wà tẹ́pọ́n yẹn ní kúmà Mọ̀lá Sheikh Ahmed Labib ni wọ́n kọrin yẹn ní ìkan nínú àwọn mólìdì tí wọ́n ti ṣe wá sí recently. Wọ́n sọ pé ẹni tó bá lè bínú, ẹ sọ pé kó má ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tó fogún ọdún ṣe, ìṣẹ́jú kan àbọ̀ ló máa da iṣẹ́ yẹn nù. That is it. Gbogbo iṣẹ́ dáwà tẹ́ ń ṣe bọ̀ látọjọ́ yìí, ó ti wá di stage wípé ẹ ti fẹ́ fi ìbínú, ẹ ti fẹ́ fi da iṣẹ́ yẹn nù mọ́ra yín lọ́wọ́. Ẹ ti ń attack àwọn àfa tó sọ wípé ẹ bá má mọ, ẹ bá mọ̀ mọ̀, ẹ bá mọ̀, ẹ bá fi ẹ̀sìn ẹlẹ́sìn lẹ̀. Ẹ ti ń wẹ̀yìn ẹ̀yìn lẹ́wọ̀n yẹn. Ẹ tún ti ń attack àwọn aláwo yẹn náà, tó dẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe gbé dání tẹ́lẹ̀ ní pé kẹ́ ẹ pè wọ́n sẹ̀sìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. Message tẹ́mi fẹ́ pass nìyẹn o. Mi ì sọ ju bẹ́ẹ̀ lọ o. Nǹkan tí mo dẹ̀ sọ ojú wípé gbogbo ẹni tó fẹ́ ṣe dáwà yìí, ó fẹ́ tún nǹkan ṣe ni, ó fẹ́ sọ̀rọ̀ sáwọn àfáà ni, ó fẹ́ sọ̀rọ̀ sí oníṣẹ̀ṣe ni, respect àwọn ẹlòmíì náà. Alukuran ò bá mùsùlùmí nìkan sọ̀rọ̀ náà. Alukuran ò bá no humanity. Tọ́ba sọ pé humanity comes first, Alukuran ló sọ. Ẹ imagine, ó wrong islamically, ó wrong. Kẹfẹ́ sọ pé ìṣẹ̀ṣe, kẹmẹ sọ pé àṣìṣe, ó wrong islamically, ó wrong. Ṣe ti understand? So tó bá yẹ pé mùsùlùmí ni ẹ, tó bá sọ pé ìṣẹ̀ṣe rí, tó sọ pé àṣìṣe, lọ ṣe istighfar. Ẹ ali èmi gẹ́gẹ́ wà náà tó make video láti sọ fáwọn oníṣẹ̀ṣe pé it is not done that way, láti sọ fún Christian. Mo make video now. Ó lè jẹ́ pé mi make ẹ̀ táwọn kan sure, ó lè jẹ́ pé mi ṣe fídíò táwọn kan ó normal, wọ́n lè àwọn kan lè ṣe jù mí lọ, àwọn kan náà ò ṣe rárá náà. Ṣe ẹ ti understand? But gbogbo ìwọ tó bá máa ń pè wọ́n ní àṣìṣe, you have to stop it. Fact ni. Ẹlòmíì inú ti bí pé, ah, báwo ni bọ̀bọ̀ yìí ó ṣe máa sọ pé kíní kan alábòsí ni, kò fẹ́ ṣe kíní kan, kò fẹ́ attack àwọn aláwo ni. Ẹ mọ̀ pé àwọn aláwo bíi tiwọn ni. Sórí pé o dance, o dance pẹ̀lú thought yẹn, o dẹ̀ dance. Mo sọ fún ẹ yẹn, mo sọ fún ẹ pé kó o má pè yẹn láláṣìṣe mọ́, kó o má bá wọn pèsè ṣe yẹn, má bá wọn pọ́nlé, má bá wọn sọ dáadáa sí, ká fi mọ̀ pé wọ́n sẹ́sìn. Ó sọ pé ó tún fẹ́ mọ attack wọn, múra sí, mọ attack wọn lọ. Ṣé bólódò ni ẹ? Múra sí, wọ́n bínú, kí n ṣe lọ́dọ̀. So nǹkan tí message tèmi fẹ́ pass nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká find way to peace, òun ló kàn.